Ẹ̀ ní jà, irọ́ ni o.
That there be no fight is a lie.
Pé ẹ̀ ní jà lórílẹ̀‐èdè, pé irọ́ ni.
That there be no fight in this nation is a lie.
Ohun tó sì fẹ́ kọ́ sí ìjà ẹni wípé wọ́n máa mú àwọn kan kúrò.
And what is going to cause the fight is that some people will be removed.
Wọ́n máa mú àwọn kan kúrò tipátipá.
Some people will be removed, they will be eliminated by force.
Kú ni wọ́n dẹ̀ fẹ́ fi mú wọn kúrò.
And they're going to use what they have to remove them.
Amúmiri wípé àwọn ọmọ wọn máa wá ṣòro.
And made to see that their children will want to revenge.
Wọ́n máa ṣòro gan-an.
They will come with vengeance.
Ẹ̀yin tèmi, ó ti tún ṣẹlẹ̀ báyìí o, ó ti tún ṣẹlẹ̀ báyìí nílùú Ondo o. Ṣe kí bàbá Adébáyọ̀ ní ogun tó ń bọ̀ yìí, ó máa kó àwọn kan tó lágbára lọ. Tó bá ti kó àwọn tó lágbára lọ, àwọn ọmọ wọn máa wá gbógun ti everybody. Òun náà ti gbógun ti ilẹ̀ Yorùbá báyìí o. Alàgbà kejì tó wà ní other side yẹn ń sọ pé àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé Tinubu, ìjọba ẹ̀, ó ti fẹ́ sọ Yorùbá di ọ̀tá àwọn gbogbo èèyàn báyìí. Ó ní àwọn Haúsá yìí, wọ́n ti ṣetán àti kọjú ìjà sí Yorùbá o. Wọ́n láwọn rí ogun bọ̀ ńlẹ̀ Yorùbá o. Ẹ jọ ẹ, ìlú Ìjẹ̀lẹ̀ lélẹ̀, Ìpèlè nílùú Ondo. Ẹ rí bí wọ́n ṣe lọ sun gbogbo police station, wọ́n dáná sun everywhere. Ó kí ngbà tí wọ́n sun gbogbo bíbà yìí, kò sí ọlọ́pàá kankan tá a gbọ́ pé wà ní àgbègbè yìí tó dìde fún kínní. Aftermath ẹnìkan la rí. So ṣé ìlú la wá wà yìí báyìí? Ogun abẹ́lé ti wọlé o. Ilẹ̀ Yorùbá ti nídìí security ńlá o, torí bàbá Adébáyọ̀ ní ẹ̀ ńlá ti jagun. So láì jagun, báà la ti fẹ́ kọjú ìjà sáwọn people yìí? Ẹ wò, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu pásítọ̀ kejì. Ó ní ogun ti fẹ́ wọ ilẹ̀ Yorùbá báyìí báyìí, ogun yìí ń bọ̀. Ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Ìpèlè.
Can you see motorcycles? Can you see? This is Ipele, Owo, Ondo State. Nobody was able to sleep. Nobody.
Ṣe tún ti gbọ́ bí arákùnrin ṣe ń rojọ́? Ó ní àwọn ò lè sùn, àwọn ò lè wo ní ìlú kankan náà tájọ wà yìí. Ẹ wò ó, alátiṣe ló kù ọwọ́ rẹ̀. Wọ́n ní láì gbé láì dúró tán fúnra wa, wọ́n ní kò sí bá ṣe fẹ́ lọ o. Ẹ jẹ́ a gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu pásítọ̀ kejì tó ní ogun ti wọ ilẹ̀ Yorùbá tán. And please don't forget to subscribe, like and share this CrossblogXTV.
Before the end of Tinubu regime, the Yorubas will realize that they have become the enemies of other tribes in Nigeria. I am seeing big problem coming to the Yoruba nation. If you like, you can call me a tribal prophet. But by the time it will start to happen, you will know that I am only revealing the message as a messenger. I don't manufacture message. I don't produce message. It is what the Lord reveals and what He put in my mouth that I am giving out to the world. Listen to me, my brothers in the Southwest. This message is based on pure revelation. I have no business to speak to you, and I have no business to speak to the nation if it wasn't mandated from above. Listen and hear me. Before the end of Tinubu regime, you will realize that you have become the enemies to the rest of Nigerians. I am seeing big problem coming to Yorubaland. Remember, I have already spoken about the attack by the terrorists on Yorubaland. Attack in Kwara, attack in Ogun, attack in Ondo, attack in Osun. I have spoken about this attack many, many times in the past. But this time around, the Lord is saying, before the end of Tinubu regime, the Yorubas will realize that they have become the enemies of the rest of Nigeria. I am seeing problem coming to Yorubaland. I am seeing a war in Yorubaland. Mark this message. I am seeing Fulanis, no any other tribe, fighting with Yorubas in Yorubaland. The Fulanis are going to fight aggressively With Yorubas in your own land. Will I say the prediction that Quran will be dipped into the ocean, they are determined to realize it. And that is why I am seeing war in Yorubaland. Not with any other tribe, not with Hausa, not with Efik, not with Ijaw, not with Idoma. But there is something that God reveals to me in this vision. A man that was persecuted, a man that was jailed, the same man is the one that is going to help the Yorubas to victory. The ideas of this man is what is going to save the Yorubas. I'm not going to mention the man's name, but the Lord is saying, the man that was persecuted, the man that was hated, the man that was jailed, his idea, his wisdom is what will help the Yorubas to overcome. But as for war, I am seeing war fought in Yorubaland. Watchful, cautious about your territory, secure your territory. As for the invaders conquering for territory, they are already in your land. They are just waiting for signals. Be security conscious. God will give you victory.